La ṣe rí òṣèré ilẹ̀ wa Muyideen Ọládàpọ̀ níbi tó ti ń gbàdúrà fáwọn òṣèré ẹgbẹ́ rẹ̀, pàápàá jùlọ àwọn tó ń gbéṣẹ́ jáde lọ sí sinimá nílùú Mẹ́kà. Ó ní kọ́lọ́hún jọ kó jẹ́ kí fíìmù wọn bọ́jà kí wọ́n lè tàtà jèrè.
Mo fi àsìkò yìí tọrọ fún gbogbo àwọn colleagues mi pátápátá, torí àwọn ọ̀gá wa tí wọ́n ń gbé fíìmù wọn lọ sí sinimá. Lágbára Ọlọ́run, gbogbo yín pátá wà ní sinimá lásìkò tá lásìkò tá àti wàyí tẹ̀ tí wọ́n ń bẹ àtàwọn tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ wọlé, lágbára Ọlọ́run, ẹni kábàámọ̀ gbogbo wọn tẹ́ ti pa ẹ̀rí pátá, látòrí kílàńkó, látòrí elépo ọbẹ̀ ṣùgbọ́n yìí, látòrí ẹfúnlá títí dórí ẹfúnróyè, títí dórí ìrẹ̀tẹ̀. Lágbára Ọlọ́run, gbogbo yín èrè lẹ máa bá bọ̀ bẹ́ẹ̀ o. Lágbára Ọlọ́run, ẹ jèrè, ẹ pawó, ẹ pawó èyí tí ó mọ̀ yín lápò, ẹ ní pawó gbóná. Lágbára Ọlọ́run, gbogbo àwọn olólùfẹ́ wa pátápátá tí wọ́n lọ wo sinimá yín, lágbára Ọlọ́run, iyì lẹ máa gbà bọ́ lọ, iyì lẹ máa bọ́ lọ, wàhálà yín ò ní jábọ̀ fò. Lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, lálẹ́ àkótá wa lọ́la ló sọ ọ̀la bísímìláì ìlà fi bísímìláì ìlà fi kúrò sí ìlà fi kúrò sí ìfẹ́ wa gbogbo àbá sí ìtìlá tí a mọ̀ méjì wà mí àtàjèrè inṣàlá.